DJ Bado ginger me o.
Principal on the mix.
Ọmọ láàárọ̀ mi àgẹ̀ni o. Dem call me Portable baby o.
DJ YK.
DJ Bado ginger me o. Can you imagine o? Ọmọ tó ní energy, she say she want to ju body. All I want is your waist, máa sún wọn jò. Baby, all I want is your waist, máa sún wọn jò. Ilẹ̀kẹ̀ já má jò jábọ́lẹ̀, má jẹ́ kó dúró. Ẹ túra ká ẹ jẹ́ ká kó mọ́lẹ̀ o. Yẹ́yẹ́yẹ́. Ó yá wá ń bí ọmọ lọ́jà. How market now? Ṣe dáadáa sí customer. Customer dáadáa ni o. Wá ń bí ọmọ lọ́jà o. How market now o? Ṣe dáadáa sí customer. Customer dáadáa ni o. Wọ́n ní kẹ́yẹ́ máa mọ̀ gógóró mọ́ ẹ ti lè gbẹ́nu sí gbójú. Ẹyẹ máa kó fọlọ́ṣọ́ mọ́ ẹ ti lè nà gbòòrò jù. DJ Bado. Kí ló dé tẹ́ fi ń jó báyìí? Ẹ̀ẹ́dẹ̀ tún wá ń jó báyìí. Ṣé ẹ ti mú codeine ni àbí ẹ ti lárẹ̀ fún ni o? Wọ́sùn bí o, Èkó lámẹ́pẹ́ bí o, èṣù mà ní ṣe yín o, ẹ lánú kẹsà mi ò àmẹ́. DJ Bado ginger mi o, can you imagine o? Ọmọ tó ní energy, she say she want to ju body. All I want is your waist, máa sún wọn jò. Baby, all I want is your waist, máa sún wọn jò. Ilẹ̀kẹ̀ já má jò jábọ́lẹ̀, má jẹ́ kó dúró. Ẹ túra ká ẹ jẹ́ ká kó mọ́lẹ̀ o. Yẹ́yẹ́yẹ́. Ó yá wá ń bí ọmọ lọ́jà. How market now? Ṣe dáadáa sí customer. Customer dáadáa ni o. Wá ń bí ọmọ lọ́jà o. How